Fúnkẹ́. Fúnkẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo Fúnkẹ́? Ṣé mo dákú ni?
But I'm talking to you now. Mo ní documents, Mr. Richard. I need to impute.
Ẹ tó bá ń wá document, stand up and come and see it here now. Come and check it yourself. Tó lè dìde ni. Ó dẹ̀ ń pariwo orúkọ mi bẹ́yẹn. Ah.
Fúnkẹ́. Wá, ṣó lórí burúkú ni ẹ ni? Are you mad or something? Mo béèrè fáì pé mo fẹ́ impute document kí n lè submit ẹ̀ fọ́gà, ó ní kí n dìde wá mú fúnra mi. Unto wetin?
Sorry. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo gbọ́ pé olórí burúkú ni mí sìn?
Yes, I said it.
Are you mad or something? Are you stupid? Èmi ló ń bá wípé ṣé olórí burúkú ó yá wèrè ni.
Tí ìwọ ò bá ya wèrè, ó máa sọ fún mi pé kí n dìde wá máa wá document
Ṣé o lè dìde kó wá document ni?
How?
Kí ló ṣe ẹsẹ̀ méjèèjì?
Are you not supposed to pick it for me?
And if I'm not doing it, what did you want to do? Kí ló fẹ́ ṣe?
Kí ló fẹ́ ṣe? Ó fẹ́ nà mí ni.
Ṣé bíbá ti di ọgbà wèrè ni? Fúnkẹ́. Fúnkẹ́.
Manager.
Mídé. Ẹni sùn, kí ló ṣàyìn méjèèjì inú ọ́fíìsì iná? Why you always dragging with each other? Madam, kí ló ṣàwọn méjèèjì?
Kò tí èyí mi bó ṣe jọ máa fà lélẹ̀ all the time. Ẹ ká wa lẹ́nu ẹ̀ báyìí ni o. Ẹ bá wa lẹ́nu ẹ̀ ni o.
Ṣé ti ríṣẹ́ síbòmíì ni? Kò ń ṣàkọ́kọ́, kò ń ṣẹ̀kejì.